Dákun, kí lẹ tún ládìsá ṣe? Ẹ̀ṣẹ̀ wo lọmọ aládìkú tún ṣẹ̀yìn lórí kó sọ wípé ọmọ Tinubu lòun? Lẹ bá tún pariwo ẹnu ẹ lọ sinmi àròyé orin tí ọ̀ká gbọ̀n orí Májàsọ́lá ti ṣèwọ̀n tó lè ṣe. Ó fi ẹbí lẹ̀, ó fi ìyàwó lẹ̀, ó fọmọ lẹ̀, ó fi dúkìá lẹ̀ lọ́jọ́ ọjọ́ sí ṣe bẹ́yìn ọmọ Yorùbá yìí náà lẹ́bù bí ẹni láyé. Ẹ pè é ládàlúrú. Yorùbá sì ní òòṣà bó ò lè gbè mí, dákun ṣe mí bó ti bá mi. Bí Májàsọ́lá ò bá mọbi tí ń lọ, yóò sì mọbi títí ń bọ̀. Májàsọ́lá padà sílé bàbá rẹ̀ lọ́dọ̀ bàbá wo Olúbàdàn, lẹ bá tún bínú orí. Ẹ sinmi àròyé orin tí ọ̀ká gbọ̀n, abẹ́rẹ́ Àdìsá ó lọ kọ́nà òkú tó dì. Ọjọ́ kìíní àná ẹlẹ́wọ́ ogun sinmi kíkankíkan. Yorùbá lọ̀tá Yorùbá. Tá a bá wo tàwọn ọmọ Yíbò, mélòó tiwọn? Ojúkú tó jẹ́ bàbá wọn tó dógun Biafra lẹ̀, ṣebí Ghana ló ti lọ tọwọ́ bọ̀wọ́ àdéhùn tó wọn ọ̀jagun mọ́, tójúkú fi kú ẹni kó pariwo Biafra kankan káàkiri. Orí àìláṣọ lọ́rùn pàká, ṣé kò tápérò gbogbo ọmọ orí wo ni? Májàsọ́lá ti ṣèwọ̀n tó lè ṣe. Òòrè ẹ̀yìn ará bí òkè ọ̀hún tẹ́ ní jagunjagun orí Facebook ní yàtọ̀ sí jagunjagun orí ilẹ̀. Ẹbí ọ̀gá yín nígbà tí wọ́n dìklẹ́ rẹ̀ wọ́n tẹ̀lé ní 1993, oṣù kan péré ló lò látìmọ́lé kí ó tó di pé wọ́n tú sílẹ̀. Tá a wá ní jagunjagun látọdún náà, kò jagun kankan fúnra Yorùbá. Ìgbà wọn láǹfààní tí wọ́n joyè tí wọ́n fi wọ́n jẹ tán ni wọ́n ní káwọn tó lè jagun, àwọn ò rí ọmọ ogun igba wájú, igba lẹ́yìn, igba lọ́tún, igba lósì. Béèyàn ọ̀bá wá yá wípé bọ́mọ igba ọ̀tún àbọ̀mọ igba òsì bá fi fẹ́ ẹ̀ kú tán, ẹni tó dúró láàrin ò ti fẹsẹ̀ fẹ́. Jàǹbá tà fún jàǹbá rẹ̀ elételèté yé. Orí ó ti kú òwí bí aríran lọ wò ó wá mójú rẹ̀ débẹ̀ láyé ń sọ. Kò sí ohun tí Májàsọ́lá fi kọlà sí gbogbo ọmọ Yorùbá lẹ́mìí ó dìde lákòókò tí wọ́n ń fẹ́ lọ. Orí Májàsọ́lá dìde lọ́jọ́ kìíní àná, ṣe bẹ́yìn lẹ̀ ń bu tẹni kò tẹ̀lé àwọn àgbààgbà. Orí ó wá tẹ̀lé àwọn àgbààgbà ní ìsìn ilẹ̀ bá tún bínú. Ó bá àwọn kábíyèsí sọ̀rọ̀, wọ́n bá jomi tó rú ọ̀rọ̀ wípé bọ́n bá ṣe àbólẹ̀ Yorùbá lójú ọlọ́gún, ó ní bá ṣe tẹ̀ ẹ́ tí ní ewúrọ̀ òfin ní lẹ́mọ. Májàsọ́lá fẹ́ mọ́ tẹ̀ ní ìsìn ẹ̀ tún pariwo ẹnu. Orí ẹnu àgógódìgó ló pa àgógódìgó lọ́jọ́ ọjọ́ sí ohun ẹ bá rí ẹ wí, ohun ọba rí ẹ rò. Májàsọ́lá ti ṣèwọ̀nba tó lè ṣe. Orí Májàsọ́lá máa báṣẹ̀ ẹ lọ, iṣẹ́ tẹ́ wa lọ́rùn. Gbogbo ọmọ Yorùbá ń pariwo, ẹ jájọ gbé wọn sórí òṣùwọ̀n ajúra wa lọ tìjàkadì kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún pariwo pé Májàsọ́lá fẹ́ gbalẹ̀ lọ́wọ́ yín, orí ẹ̀yin ẹ́jẹ̀ǹtì, Májàsọ́lá ti dé. Iná orí epo tí ń dó tìkanra tìkanra, àfọ́gùgù tó dó tìkanra tìkanra ni. Ó ti dọmọ owó dàgbé kì fọmọ òòjọ́, ó dábẹ́ fẹ́lẹ́ tí gé wọn níbi títí soje, ó dàgbọ̀ ọ̀mọ̀ràn tí pé mugùn ní dìdìrìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ralẹ̀ rẹ̀ nígbà tí ò sí lé, tẹ́ rò pé Májàsọ́lá ò ní dé, Májàsọ́lá ti dé. Gbogbo ẹni bá mọ̀ pé òun ralẹ̀ níbi tí ó nítumọ̀, dákun lọ ilé ẹjọ́ àbí ọkàn sáwọn àgọ́ ọlọ́pàá. Gbogbo àwọn ẹ́jẹ̀ǹtì tó bá ralẹ̀ 20 acre tẹ́ fi mú 50 acre lórí onílẹ̀. Orí Májàsọ́lá ti dé o. Kìtìgbó ti jù nílẹ̀ yìí, ẹkún ọrọ̀ ju ọ̀pá kése, nítorí ahéré bá patíko ni wọ́n ń gbóhùn ẹja nínú omi. Ipa ejò afàyàfà láti mọ pé jò níjù. Mi ò ní tí ì dárúkọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ yìí, àmọ́ orí òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànkù ẹ̀wù. Ẹ jẹ́ kí Májàsọ́lá ó gbélé ayé rẹ̀ bó ti fẹ́. Bọ́ bá ṣẹ̀yìn lẹ fẹ́ síwájú ní ẹ tìṣówájú, ọmọ Yorùbá ó tì yín lẹ́yìn bí wọ́n bá rí kó lóòótọ́ ni yín. Májàsọ́lá máa báṣẹ̀ ẹ lọ. Àkàndé èèyàn tẹ́lẹ̀dùmarè dálọ́lá, ibú owó, bàbá Dámilọ́lá, bàbá Bísọ́lá, bàbá Michael, ìwọ láti síwájú, akọni Oòduà, máa báṣẹ̀ ẹ lọ.